Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bá mi gbẹjọ kí n sáré pa ọwọ́ mi torí Nàìjíríà wàá máa sún ni, wàá máa sún bí orísun ni. Mo ṣe ṣọ ẹ fóònù mo wà. Yeah. Ah, olórí ibú Zuckerberg, Zuckerberg, orí ẹ̀ burú, orí ẹ̀ burú légún tó ń léwèrè. Yeah, ẹ káàsán, ẹ má bínú pé mo padà wá. It's a quick one. Ẹ bá wa share, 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 share. It's a quick one. It's a quick one. It's a quick one. It's a quick one. Quickie, quickie, quickie. Ẹ bá wa share, ẹ bá wa share. Where are my people? Ṣé ń gbọ́ mi báyìí? Olórí ibú tó. Ẹ bá mi tag Mr. Délé Àìná. Mr. Délé Àìná, your attention is needed here. Mo mọ̀mọ́ tag yín ni o. Ká ní mo rí nọ́mbà yín ni màá pè yín, but unfortunately I don't want to call you. I don't want to call you. Ṣó ti yé yín sà? Ẹ ní bínú. Mr. Délé Àìná dà? Mi ò tí ì rí comment ẹ̀yin tèmi ò ṣe wà ń bí ṣá? Ṣé wà ń bí? Mi ò rí comment o, àbí network dẹ̀ ni? Ṣé network ni ò tí ì jẹ́ kí n rí comment yín? AC yẹn ò jáde dáadáa.
Kò tún jáde bẹ́yìn.
Ṣé wọ́n feel ẹni? Mi feel AC yìí o. Ẹ̀hẹ́n, ọmọ eléníyàn, God bless you. Kò ní bàjẹ́ fún ẹ. Mi ò wọ́n pẹ́ wà ń bẹ̀ ẹ bàtẹ́ comment. Mo ṣe lọ ṣáwàdé ni. Ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, bá mi tag máà tí mo tag yẹn, Délé Àìná lórúkọ wọn. Sister Adédayọ̀ ṣẹwà. Ọlọ́run dáre. Ọlọ́run dáre Adédayọ̀. Okay, Ẹ̀sán Bukola, no problem. Ẹ káàárọ̀. Yeah. Now, Mr. Délé Àìná, ẹ má bínú o pé mo tag yín o. Mo fẹ́ address issue kan ni and I don't want to be rude. So pardon my manners, mi bá ṣe gbégbà. Yeah, I think they flagged me. Pardon my manners. Mo máa ń rí comment yín against Lizzy Anjorin, ishish post tí n bá ti rí ibi tó bá ti ń pọ́n Lizzy Anjorin lé, àbí ara àwọn èèyàn tí wọ́n ń back up ọ̀rọ̀ Lizzy Anjorin. Ìyá ìbejì, wo fóònù mi, ṣé kò sí níbẹ̀ yẹn? Fóònù mi. No, mo òun nìyẹn bẹ̀ yẹn àbí? Jọba mi wá, mo fẹ́ sáré fi ka comment yẹn jáde. Jọ torí Ọlọ́run yóò ní tiẹ̀. Bá àmọ́ òdìlé mi, mo kàn fẹ́ ka comment jáde. Yà, ẹ má bínú, mo fẹ́ fi other phone mi kà. I'm so sorry, ẹ má bínú. Kò sí ní fún mi fóònù ẹ, fún mi fóònù ẹ.
Fóònù ti lọ o.
Mi ìmọ̀ kan tó ń ṣe, àbí àbá mi connect internet mọ́ bíbá ẹ̀. Bóyá connect ẹ̀, connect ẹ̀. Torí tí wọ́n lọ connect yẹn ò tiẹ̀ dá rárá rárá. Now, Mr. Dele Aina, kò sí, maybe because you are under my friends lórí Facebook, mo máa rí comment yín dáadáa. Mo máa rí comment yín. Mo wá rí i pé ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n èèyàn, onímọ̀ ní yín, ọ̀jọ̀gbọ́n, because mo máa rí àwọn post yín dáadáa dáadáa. Unfortunately, but lórí ọ̀rọ̀ Lizzy Anjorin yìí, ó ṣókùnkùn sí yín, Mr. Dele Aina. Lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, mo rí pé ó ṣókùnkùn sí yín. Ó pẹ̀lú kan tí mo ṣe jáde lórí show láti wá ka comment yín fún yín. Mo ti máa ń rí tipẹ́, ṣùgbọ́n mo rí pé èyí tẹ́ ẹ̀ mọ̀ ó pọ̀ ju ìtẹ̀mọ̀ lọ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin.
And you are judging Lizzy Anjorin by what you are seeing on media. Ọ̀jọ̀gbọ́n ni yín o, but lórí ọ̀rọ̀ Lizzy Anjorin yìí, ah, mi ní lè sọ pé ẹ gọ̀ lórí ẹ̀. Ẹ má bínú, mi ò rú sí yín bọ̀, mo kàn wọ́n pé kò hàn sí yín ni, kò hàn sí yín. Ṣùgbọ́n mo fẹ́ take yín a walk láti ibi comment yín. Àǹtí Yinka TNT, wọ́n post fídíò arábìnrin kan tó sọ̀rọ̀ Lizzy Anjorin. Mo á rí i pé ẹ tún comment ń bẹ̀ náà. Last week, àǹtí Yinka sọ̀rọ̀ Lizzy Anjorin, mo rí comment yín náà ń bẹ̀. Mi ò faramọ́ comment yín, mo kọ́kọ́ ṣùgbọ́n ẹ padà dá mi lóhùn. Mi ò sàn kankan lẹ́yìn tí mo kọ. Mo fẹ́ ka comment yín síta lórí nǹkan tẹ́ kọ, màá wá fi fún yín lésì. Ẹni Lizzy Anjorin is the architect of all this brouhaha, so I don't understand your defense and speech here. If she hasn't responded or reached to the wedding and kept quiet, no one will drag her. What do you feel about the unnecessary comparison of her wedding with someone she can born? Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ kà láti bẹ̀. Mr. Dele Àìná, ẹ jẹ́ bá mi tag wọn. Mo rí pé ọgbọ́n àgbọ́njù máa ń sọ èèyàn dòmùgọ̀. Due to pé ẹ rí fídíò tí Lizzy Anjorin fi ṣe wedding, tí àwọn cut and sew blogger tí wọ́n kọ̀ tiẹ̀ mọ́ ọmọ tó ṣẹ̀ ṣe wedding nìyí, ẹ̀rí tó ń fly lẹ fi ń judge Lizzy Anjorin pé Lizzy Anjorin compare wedding ni wọ́n pẹ̀lú wedding ọmọ tó ṣẹ̀ ṣèyàwó. Ẹ̀dẹ̀lẹ̀ ẹ̀gbọ́n ẹ sà, ẹ má bínú, ẹ ẹ̀gbọ́n o, ẹ gọ̀, ẹ má bínú sà, mi ò sọ̀rí láti sọ, ṣùgbọ́n ẹ gọ̀. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n èèyàn, ó yẹ kí làákàyè yín ti sọ fún yín pé wedding tí Lizzy Anjorin sọ nígbà tó ṣe wedding wọn, that video is more than 3 years video. Nígbà táwọn èèyàn bully wedding Lizzy Anjorin ní 3 or 4 years ago, òun ni Lizzy Anjorin ṣe fídíò pé celebrity tó bá mọ̀ pé wedding òun dùn ju wedding àwọn lọ ní kó gbé síta. Ṣùgbọ́n due to pé ẹ̀yin sìn ẹ̀ láròjinlẹ̀ láti rò pé ṣé Lizzy Anjorin ṣe ṣe fídíò yìí ni àbó ti ṣe tipẹ́, Mr. Dele, torí mo fẹ́ comment mi mo ṣe fẹ́ express ara mi. That is why I come online, I call you out. Kí ni Lizzy Anjorin fi jẹ́ genesis of this brouhaha? Because you say you see cut and sew video, old video of Lizzy Anjorin when she just did her wedding. Wedding tí Yèyé Mẹ́ṣọ́ tí wọ́n circulate is old video. Video tó ti ṣe ní 3-4 years ago ni. That video you are seeing that Lizzy Anjorin is comparing her marriage, she is not referring to this baby girl that just did her wedding yesterday. Lizzy Anjorin is referring to her colleagues when they are bullying her on her wedding 4 years ago. But because of people like you that you don't have àròjinlẹ̀, that is why the cut and sew blogger brought it back for you to bully Lizzy Anjorin, and you fell into their trap. Mr. Dele Aina, because if people visit your page, wọ́n máa rí pé ẹ jẹ́ ọ̀kan tó ní ọgbọ́n àti òye, but lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, ẹ gọ̀, ẹ gọ̀ gọ̀sà. Now, you said, how will Lizzy Anjorin compare her wedding with a child that she can born? Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ rò lọ́nà pé ẹni tó ní làákàyè, wàá compare wedding tó ṣe àti ti ọmọ kékeré tó ṣẹ̀ ṣe, báwo ló ṣe jọra wọn? Báwo ló ṣe jọra wọn? Ẹ wá ti torí ẹ hate Lizzy torí pé ẹ rí old video of Lizzy Anjorin that they match make with the new video, just for the foolish cut and sew blogger to put food on their table, to manipulate your brain as someone that have brain, as someone that have sense, but you have been manipulated. You, because of that one, hate Lizzy Anjorin. Ẹ jẹ́ ká máa kà lọ. You said more so, she is used to cursing the children of those she fight with without even knowing that some children may not even be like their mom. Now, you said Lizzy Anjorin choose to be cursing. Mr. Dele, were you blind? Ṣojú yín fọ́, etí yín di, ẹ̀ sí láyé? Nígbà tí wọ́n ṣe èpèdè fún Florida nígbà tó ń ṣẹ̀ṣẹ̀ bí. Mr. Dele Àìná, ṣé ojú yín fọ́, etí yín di, ẹ̀ sí láyé?
Nígbà tí Lizzy Anjorin ṣe bí ọmọ ẹ̀ pẹ̀lú operation, èèyàn tó ti above 40 tí ó bímọ, tó go through a lot of pains, tí àwọn èèyàn tí wọ́n ṣépè fún, tí wọ́n ṣe èpè dé, tó ní pé Florida ò ní kíje, tó ní pé ọ̀tá ẹ̀ máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lọ́wọ́, pé kò ní di 7 days, kò ní lu ọ̀sẹ̀ kan láyé. Ṣé ẹ fọ́jú ngbà yẹn? Ṣé tí yín di ẹ̀ sí láyé? Because I cannot see your comment during that time. When Lizzy Anjorin is now giving back to who come for her, you say she chooses to curse them. Ẹ bẹ̀rù Ọlọ́run, Mr. Dele. Tí ẹ bá fẹ́ jèrè ìyàwó yín, tẹ́ ẹ fẹ́ jẹ́ kí ìyàwó yín dẹrù ẹlẹ́ṣọ́ ọ̀yàn, tẹ́ ẹ fẹ́ kẹ́ ìyẹn tẹ́ bá níyàwó o. Mo gbẹ́ jẹ́ gbé kọlù. Ibo ló ti ń ring? Ní ẹbí fóònù sí silent, tó bá dé kó wá gbé. Ṣọ́rọ̀ mi yé yín, Mr. Dele? Tẹ́ ẹ bá fẹ́ kí ẹni ẹlẹ́ni kó gba ìṣe yín ṣe lójú ayé yín, tẹ́ ẹ fẹ́ jẹ́ kí obìnrin àjòjì ṣèyá fáwọn ọmọ yín, know what you will comment about Lizzy Anjorin. Mr. Dele, I know you hate Lizzy Anjorin. I always see your comments everywhere and there. I purposely call you out today. Torí mo rí pé ẹ láròjinlẹ̀, ẹ dẹ̀ ní ìmọ̀. You always see Lizzy Anjorin respond, but you never see people that come for her, that curse her, that curse her daughter, that curse her family. You never see their own. But you always respond to Lizzy Anjorin. Anywhere tó bá ti ń ṣe backup fún Lizzy Anjorin, I always see your comment. Ọkùnrin dẹ̀ ní ẹníyàwó ńlé. Ṣé ó dá ká ṣàdúrà fún pé kíyàwó yín ṣọ́nkú, kọ́ ọmọ yín di aláìníyàá? Ẹ́ ń bọ̀. Ṣé ó dá ká ní káwọn ọmọ yín di aláìníyàá, kẹ ti kékeré ṣe widower náà? Ẹ jẹ́ ká máa kà lọ. How imagine raining curses on a child that is fighting her mom because of you? Now, have you ever, bóyá kẹ́ bá wa lọ gbé, ẹ̀yin warriors, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé fídíò tó ti ṣe èpèdè fún Florida, ẹ bá wa revisit fídíò yẹn padà, ẹ jẹ́ ká send ẹ̀ sí Mr. Dele. Warriors tó bá mọ account Mr. Dele, òun nìyẹn, Dele Àìná. Ẹ bá mi send ibi tó ti ṣépè fún Florida nígbà tí ìyá ìṣe ìbí, tó ṣépè fún ìyá ẹ̀, táwọn èèyàn pè wọlé, tó ṣe èpèdè ìgbà tí Florida ń ṣe èkó, tí wọ́n ṣe bẹ́ẹ̀ de wọ́n yẹ Florida náà, àwọn èpè tán ṣẹ́. Ẹ bá mi pile gbogbo ẹ̀jọ́, ẹ bá mi send ẹ̀ sí Mr. Dele kó lè bá rí pé if you don't come for Lizzy Anjorin, Lizzy Anjorin will not come for you. Now, I don't know if you are a Yoruba, but a typical Yoruba person knows that condolence on death, naming ceremony and wedding are part of the stuff we do use to end conflict. If person is so ready for reunion, she should have used that to outsmart, I don't want to mention the name, and many people may see her a better off. But Lizzy Anjorin and her follower never thought to rad such direction. Now, Mr. Dele, mo fẹ́ ṣe àdúrà kan fún yín, màá dẹ̀ fẹ́ kẹ́ ṣàmì. Gbogbo ibikíbi tẹ́ bá ń lọ, ẹni tá bá yàn ní elénìní sí yín, igbe kó máa ba ayé yín jẹ́, kó lọ tẹ́lẹ̀ dè yín, kí gbogbo òjìji ayé yín kó lọ máa tẹ́lẹ̀ dè níbi tí a bá ti fẹ́ ṣe rere, títí yín máa fi bàjẹ́. Elédùmarè á jẹ́ kẹ́ lọ yanjú ìjà pẹ̀lú ẹ̀. You say Lizzy Anjorin to tender what? Apology or to end conflict? Did she have conflict with anyone? Does Lizzy Anjorin the first person that brought herself to social media? Mr. Dele, ẹ má jẹ́ ká drag àwọn family yín o. Bóyá tá a bá bẹ̀rẹ̀ sí ní drag àwọn family yín, tá drag ìyàwó yín, ẹ wá bẹ̀ wá, ẹ ní kí ìyàwó yín kó wá bẹ̀bẹ̀, because you are wishing what you cannot accept to Lizzy Anjorin, that she should use something to outsmart. Outsmart who? By who? Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù àtúbọ̀tán. Gbogbo nǹkan tó bá ṣe fún Lizzy Anjorin, ojú yín máa ń fọ́, ojú yín ti fọ́, ẹ̀ ríran. But when Lizzy Anjorin retaliate, you come back. Bóyá ká dẹ̀ ṣe èpè day fún àwọn ọmọ yín so that you can enjoy it, because Lizzy Anjorin too is enjoying it. That is why she is doing all this, abi? This is what you mean, she is enjoying it. Let's enter your Facebook and bring your family out, your children. Let every one of us start cursing them for just one month, Mr. Dele, and you should enjoy it. When we are doing it, don't talk, don't do anything. Just tell them you are enjoying it and feel what Lizzy Anjorin is feeling. You are a wicked soul, Mr. Dele. You are a wicked soul. Náà ẹ jẹ́ máa kà lọ. I saw so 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 video this morning thanking people and talking about our ongoing movies.
Now you see how smart she is, having no the many people have dragged Lizzy on her behalf. Don't be so childish. Yes, because she sent them to drag her. She sent those people to drag her. She sent someone like you to drag Lizzy Anjorin. Because if she never sent someone like you, you will see the person that turned Lizzy Anjorin to subject of ridicule on social media, that she's progressing, why Lizzy Anjorin that she's defending herself, that she should not talk. Because it's because of someone like you, ló ṣe ṣàwọn nǹkan tó ṣe yẹn, and you have enjoyed it. Enjoy it while it lasts, Mr. Dele. Outsmart who? What goes around will surely comes around. It's your time now. Enjoy it while it lasts. Nothing lasts forever on this social media. You will surely eat the fruit of your labor. You will surely eat the fruit of your labor. Náà jẹ́ ká máa kà lọ. Don't be so childish to reason that the whole Lizzy talking about the occasion and his arrangement scores are low. Why will Lizzy Anjorin talk about occasions? You all come for Lizzy Anjorin first. You all go and bring her old video. Nígbà tó ṣe ìṣèyàwó táwọn Nollywood actress àtàwọn èèyàn tó ń bully ìgbéyàwó wọn. She now responded that ẹni tó bá mọ̀ pé gbàyàwó òun dùn tó tó òun kó gbé síta. Lizzy Anjorin responded to a video when the Nollywood and the industry are coming for her for her wedding. So àwọn aríjẹ́ndì ìbàjẹ́, wọ́n á lọ gbé fídíò yẹn padà wá. Wọ́n á gbé tọmọ tó ṣẹ̀ṣẹ̀ gbéyàwó sí. Tí ìyá ọmọ ò bá mọ̀ nípa ẹ̀, ó yẹ kí ìyá ọmọ condemn àwọn tó ń ṣe. But ìyá ọmọ mọ̀ nípa ẹ̀ because she always find a way to subject Lizzy Anjorin to public ridicule. How they set her up, they set her up at market, they are still setting her up on social media. You all are setting Lizzy Anjorin up. Any little things you wanted to do, you want your things to go viral, you will use Lizzy Anjorin as a stepping stone. You will use Lizzy Anjorin as a foundation just to achieve your own aim. Mr. Dele. Mr. Dele, you now said the person is polówó yín ọjà ẹ̀. Èèyàn lè fowó òkúta rọjò erùpẹ̀. Àwọn kan ti ṣe lánàá tó ṣe show fún Lizzy Anjorin part 1 to 1 million, gbogbo owó tó pa ẹjọ́ lọ fi ṣe tán. Ẹ àwọn kan ti ṣe lánàá tó fowó Lizzy Anjorin pa tó máa fi ṣú ẹ̀ báyìí fún wa pé ah, owó yìí orí ọ̀rọ̀ Lizzy Anjorin làwọn fi pawó. Ẹ̀wọ̀n ló padà lọ gbèsè ayé wọn sí. So Mr. Dele, if you don't want what goes around should comes around in your own family, mind the way you talk to Lizzy Anjorin. Now, Oni, I don't like the duo because their display of bullying each other and others too, but with all sincerity, so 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 person hasn't reply or drag Lizzy during the wedding. Mr. Dele, ẹni kí lorúkọ ẹ tí mo fẹ́ nìyẹn náà? Yánníbo, ẹ tí rí kó drag Lizzy Anjorin fún wedding. Yánníbo will not come outside because she is the one that is doing something, but she have a weapon that she threw out. Yánníbo sent people out for Lizzy Anjorin. Yánníbo said it by herself that she put her leg on Lizzy Anjorin leg. Who are the leg? Is those people that they are sending out to Lizzy Anjorin. The leg she put on Lizzy Anjorin neck is those people they are putting false narrative on social media on Lizzy Anjorin. That is her leg. And you expect Lizzy Anjorin not to talk. Why can't you tell the person that put leg on Lizzy Anjorin neck to remove her leg? Mr. Dele, why can't you tell Yonibo that put her leg on Lizzy Anjorin neck to remove her leg? You said she will not talk. She will not talk because she doesn't put mouth on Lizzy Anjorin neck. She put leg. And the leg she used to put on Lizzy Anjorin's neck, they are those people that she's sending out, putting out wrong narrative on Lizzy Anjorin. What are you talking about? You said, I'm so surprised, my sister. You now tag Auntie Yinka TNT. You tag Yinka TNT. You said, isn't bold enough to tell Lizzy to be mute during this time? Why should he mute? Ibi tó bá yẹ káwọn ẹgbẹ́ yín bá ti ń sọ̀rọ̀, Mr. Dele, Elédùmarè máa yà yín lódì. Níbi táwọn ẹgbẹ́ yín bá ti ń sọ̀rọ̀, ẹ máa dòdì ń bẹ̀ ni. Lágbára Elédùmarè, gbogbo nǹkan tó bá mú ara bí amọ́, tó bá yẹ pé lórí òótọ́ lẹ́wà, nǹkan tẹ́kọ̀ọ́ ìtòótọ́ ni, ẹ ní dòdì. Ṣùgbọ́n tó yẹ pé nǹkan tẹ́kọ̀ọ́ irọ́ ni, ẹ máa dòdì kú. Níbi tí gbogbo àwọn ẹgbẹ́ yín bá ti ń sọ̀rọ̀ báyìí, wọ́n á ní gbẹnu dákẹ́, bẹ́nu dákẹ́, ọ̀rọ̀ òtítọ́ sí ẹlẹ́nu. Ẹ mọ̀ nǹkan tó ń pè bẹ́ẹ̀, olòṣì èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Níbi táwọn olówó bá ti sọ̀rọ̀, wọ́n á ní kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Olòṣì èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
So Elédùmarè máa sọ yín dodi níbi tí àwọn ọ̀rẹ́ yín bá ti ń sọ̀rọ̀, níbi táwọn ẹgbẹ́ yín bá ti ń sọ̀rọ̀, àwọn ẹgbẹ́ yín tó ṣoríire inú ayé tó bá ti ń sọ̀rọ̀, Ọlọ́run á ní kẹ́ dodi, ẹ dẹ̀ máa dodi kú ni. Now you said people are responding to her video which she hasn't stopped self. No one pays anyone to support anyone. Even in our communities, if you pick on children that is not involved in a fight, other people will drag you. So when they pick on Lizzy Anjorin's Florida baby girl, you were blind that time. You were blind. And Lizzy Anjorin doesn't pick on any children. She only come for who come for her. Kí ló dé tí Lizzy Anjorin ò pick children ìtẹ̀yìn tó wáyé pé bẹ́ẹ̀ ló ṣe ń pick children? Mr. Dele, tó bá jẹ́ pé Lizzy Anjorin wọ́n kàn pick children kiri pé ìjà ń wọ́n jà kiri o, wọ́n á dédé ń pick children. Why tó ti délé tí yín? Ó yẹ kó délé tí yín kó lọ pick children yìí nà. Ṣùgbọ́n nígbà tó ń ṣe dọ́dọ̀ yín, if you are using what you are hearing on social media to judge her, you will surely reap what you sow. Okay? You now said Auntie Lizzie missed the opportunity to steal the internet by not posting the husband and wife and congratulate them. Mr. Dele, ogun ayé tó máa mú yín congratulate ọ̀tá yín, Ọlọ́run á gbé bá yín. Mr. Tunde, ogun ayé, ogun ayé tí ò ní mẹ́mí yín lọ o, ṣùgbọ́n máa fi yín làkàlàkà tó máa tún wá mú yín lọ kí àwọn tó sọ yín sínú ogun yẹn kú oríire, wípé wọ́n kó àṣeyọrí lórí ayé yín, Ọlọ́run á gbé sínú ayé yín. Mr. Dele, Délé Àìná, gbogbo ogun tẹ̀dá ń dojúkọ láyé, gbogbo ìbànújẹ́ tẹ̀dá ń dojúkọ láyé, tí ọmọ ènìyàn sọ̀yọ̀ sínú ìbànújẹ́ yẹn, Elédùmarè á jẹ́ kẹ́ kàgbákò yẹn, ẹ̀ lè tún wá kí àwọn tó fi àgbákò kàn yín wípé wọ́n kó àṣeyọrí lórí ayé yín. So is Lizzy Anjorin congratulations will make the union be peaceful. Èèyàn fi Lizzy Anjorin yánníbo, ó sọ Lizzy Anjorin the subject of ridicule. Lizzy Anjorin lọ síbi tó ti ń ṣọ́ra ajé ẹ̀, ẹ lọ attack ẹ̀ mọ́bẹ̀, ẹ sọ ní olè Ìdúmọ̀tà lọ́jọ́ tèmi. Ẹ gba ọmọ mẹ́ta lára ẹ̀, ẹ sọ dẹni tí wọ́n ń ṣépè fún, ẹ tún wá ní kó wá kí ọ̀tá ẹ̀ pé ó kú oríire. Kò ní dá fún gbogbo yín tẹ́ sọ bẹ́ẹ̀ yẹn, ẹ ní jèrè ọmọ. Gbogbo yín pátápátá tẹ́ ẹ̀ ń sọ pé Lizzy Anjorin ò bá steal internet láti, ẹ ní jèrè ọmọ, ẹ máa ṣòfò dànù ni, ẹ máa ṣánkú, ẹ máa wọ́wé, tí yín máa ta, tí yín máa bàjẹ́, tí yín máa dojúrú, tí yín máa jóná, tí yín máa làbàskẹ́ṣì ni, ẹ ní ṣoríire. Délé Àìná, when Lizzy Anjorin gave birth, were you blind? When they said Lizzy Anjorin go and steal ní òlè ní Ìdúmọ̀tà, ṣé ojú ẹ fọ́ ń gbà yẹn? You say Lizzy Anjorin should congratulate. Nígbà tó ní Lizzy Anjorin lọ jí nǹkan ní òlè ní Ìdúmọ̀tà, kí ló dé tẹ̀yìn ò sọ fún Yánníbo wípé kí ló tó wá mú bí ẹ̀? Yánníbo wá mú bí ẹ̀ láti fi ṣe kíni àṣeyọrí lórí Lizzy Anjorin. Yánníbo mú bí ẹ̀ láti fi ṣe pé òun ṣe àṣeyọrí, òun make sure pé Lizzy Anjorin jí sí kòtò tóun gbẹ́, ó wá mú bí ẹ̀. Délé, ojú ẹ fún gbà yẹn, ìwọ ò lè lọ kọ́ síbẹ̀ pé tá a bá ń jà bíi kákúkọ́, àsìkò ìlú kọ́ ló yẹ kó mu bí ẹ̀ láti fi ṣe congratulation. Délé Àìná, ṣé ojú ẹ fọ́? Gbogbo nǹkan tó ju Lizzy Anjorin rí tó fi wà láyé, gbogbo ẹ pátá làwọn ọmọ ẹ máa kàn láyé ẹ, because you say Lizzy Anjorin is causing her children. Gbogbo nǹkan tó ju Lizzy Anjorin rí láyé, gbogbo ẹ pátá ni gbogbo èso tó tara ẹ jáde. Délé, gbogbo èso tó tara ẹ jáde lọ́ máa fojú wọn rí tó máa fi jáde láyé. Ayé á tún máa sọ fún wọn pé kọ́ lọ́ máa kí àwọn ọ̀tá wọn pé wọ́n kó àṣeyọrí. Délé Àìná, you are a wicked soul. Wọ́n pariwo olè mọ́ ọ̀yàn ẹ, àtà ìṣẹ̀ ló lè dúmọ̀tà, ojú ẹ fọ́. Yánníbo tó set trap, ó padà bọ́ta, ó mu bí ẹ̀ wípé òun ṣàṣeyọrí lórí Lizzy Anjorin, òun plan, òun sọ̀ sí lórí rẹ̀, ó wá mu bí ẹ̀ broad daylight, kò hide ẹ̀ o. Yánníbo wá mu bí ẹ̀, trophy gan ló mu àti Goldberg. Yánníbo mu bí ẹ̀, ó mu trophy àti Goldberg láti lè fi Lizzy Anjorin ṣẹ̀sín wípé à, because téèyàn bá ṣe nǹkan tó bá sọ àṣeyọrí, òun ló máa mu omi, òun ló máa mu bí ẹ̀. Yánníbo, Yánníbo, ó ti wà lẹ́nu ọ̀nà ẹ̀rọ tó wẹ̀ nìyẹn.
Ẹ lọ mú nínú gate. Ah, ṣó ìdùn mi ṣá. Ẹ wọṣọ wọṣọ ẹ náà. Àbí wọ́n máa mú wá sókè ni? Ẹ jẹ́ kó mú wá sókè. Ó máa dúró tí máa lọ fi wọ bra mi ni o. Yo, oríṣiríṣi nǹkan ló ń jáde. Lizzy Anjorin ò sọ̀rọ̀. Ẹ̀yin náà lẹ lọ gbé fídíò, old video Lizzy Anjorin láti fi bú, láti fi yẹ̀yẹ́ Yèyé Mẹ̀ṣọ́. Ẹ̀yin náà lẹ lọ gbé síta tọmọbìnrin yẹn fi agídí sọ̀rọ̀. Tí ṣé wọ́n ti flag mi ni? Ẹ̀hẹ́n, mo ti ń sọ̀rọ̀ lọ, sorry. Ẹ má bínú, network Nigeria network ni. Délé Àìná, mi ò fẹ́ pariwo because I want to do this video to respect you, but unfortunately you all are waiting for Lizzy Anjorin to congratulate her enemy. Gbogbo yín pátápátá lọ̀tá máa jèrè ọ̀rọ̀ nínú ayé yín. Ọ̀tá yín, Ọlọ́run máa fún ọ̀tá yín ṣe láti bà tiyín jẹ́. Gbogbo yín pátápátá tẹ́yìn tí torí pé Lizzy Anjorin ò kí ọmọ ọ̀tá ẹ̀ ẹ̀ ní sóríire. Ìgbà tí wọ́n ṣe èpèdè fún Florida lórí social media yìí, mélòó nù yàrá ya yín ló bọ̀ta wípé ẹ má ṣe èpè fún ọmọ Lizzy Anjorin, ọmọ tuntun jòjòló tó ṣẹ̀ wálé ayé? Mélòó nu yín ló bọ̀ta tó ṣe bẹ́ẹ̀? Mélòó nu yín? Ṣé ẹ ń gbọ́ mi? Tẹ́ bá ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ comment. Mi mọ̀ bóyá ẹ ṣì ń gbọ́ mi, bóyá network dẹ̀ ti hang, network ti hang. Can you hear me? Ṣé ẹ ń gbọ́ mi? Now, you now said it's well with both of them. It's well with both of them because they are millionaires. Me that can't afford three square meals, make I no exaggerate my strength here. Imagine. Ìsìnlẹ̀ ṣe mọ̀ pé oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán, tọ̀sán ò bá talẹ́. Mr. Dele, if I if let now look at your picture. It's so unfortunate. This is your wife. Ká wá gbé ìyàwó yín síta. Ká subject ìyàwó yín sí public of ridicule. Now look at this Dele. Ẹ dúró. Apply. Look at this Dele. Anywhere, this is the Dele o. Is an enemy. Anywhere they are insulting Lizzy Anjorin, look at it. He said shy. He's enjoying it. Let's go deeper. Now, this lady insulted Lizzy again. Look at him. He share it. Now, you see, because Auntie Yinka TNT supported Yeye Mesho, he shared Anamayowa. He said, "TNT, this is for you." Now, video Anamayowa, I will flag it now. I will destroy this video. Anamayowa, I'm coming for you right now. Mo kàn fi wọ̀nyí ni o. Gbogbo ibi tó ti sọ̀rọ̀ Lizzy Anjorin láburú, look at Dele sharing it. Look at it. Now, torí pé yí Aunty Yinka TNT, look at Aunty Yinka. Post Aunty Yinka ló comment gbogbo eléyìí sí o. Because this lady supported Lizzy Anjorin, Aunty Yinka now posted it that ọ̀rọ̀ rẹ̀ ló máa ń yàtọ̀ ibi ohun tí mò ń sọ leléyìí. You can see her. That is why he put this long epistle and 21 people like his comment, because he hates Lizzy Anjorin. This Dele, look at him. This is Dele. This is his wife. This is Dele. He hates Lizzy Anjorin. Gbogbo ibikíbi tó bá ti ń bú Lizzy Anjorin, he love sharing the video, but ó sọ pé Lizzy Anjorin ni ò gbọ́dọ̀ fèsì. Àwọn èèyàn lẹ́tọ̀ọ́ láti bú Lizzy Anjorin o, but Dele ẹ̀ Lizzy Anjorin ni ò gbọ́dọ̀ fèsì. Tí Lizzy Anjorin bá fèsì, ṣé ẹ̀ ń rí ṣá? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Can you listen to me? Délé, Elédùmarè ò ní fire fún ẹ. Gbogbo èròǹgbà ẹ̀ sí Lizzy Anjorin ló máa jẹ́ ti gbogbo èso tó jáde, because èmi ò mọ̀ bí oníyàwó abo níyàwó. Gbogbo èso tó jáde lára ẹ ló máa rí ogun tí Lizzy Anjorin rí láyé tó máa fi jáde láyé. Wọn ò dẹ̀ ní bọ́nú ẹ̀, wọn ò ní bọ́nú ẹ̀. Tó bá kú díẹ̀ kó pàdé aláàánú tí wọ́n máa bàjẹ́ ni, aláàánú wọn máa kú ni. Torí àwọn èèyàn tó ń ní tó ń fìfẹ́ wọn sí Lizzy Anjorin, ibẹ̀ ni wọ́n ti lọ ń comment àgbákò ń bẹ̀ láti manipulate wọn. Gbogbo àwọn tó bá fẹ́ kọjú sí àwọn ọmọ ẹ̀ṣẹ̀ wọn lóore, wọ́n máa pàdé lédì níní tí wọ́n bá máa bàjẹ́ ni.
Àwọn ọmọ ẹ máa jì sínú òkùnkùn ayé ni tọ́ọ̀dẹ̀ ní rí mọ̀nàmọ́ná tó máa tọ́ náà mọ́lẹ̀ fún wọn. Mi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ fún ẹ, mo kàn fi wọ̀n ẹ́ ni. Never in your life tó máa fi kú, Délé Àìná, never in your life comment bad against Lizzy Anjorin. This is a warning. Any day, anytime I saw your comment on Lizzy Anjorin, I will come online and drag your family. Trust me. I will come online and check for your wife and your children. Let's start it from there. Feel what Lizzy Anjorin is feeling. Ìwọ ìka ọ̀bàyéjẹ́ yìí, ọkùnrin for that matter, ẹ̀yin ọkùnrin táyé yín bá ti bàjẹ́, tẹ́ ẹ̀ bá ráyè tọ́jú àwọn ọmọ yín, lè máa comment káàkiri tí yín ti ta olófo. Táyé tìyàwó ìwọ bá da, ṣó yẹ kí wọ́n má lè jẹ three square meal? Ìwọ ló kọ́ síbí báyìí náà. Ó ní oúnjẹ ẹ̀ẹ̀mẹ́ta ò báyìí. You said it, you said it's well with both of them because they are millionaires. Me that can't afford three square meals. You see yourself now. You can't afford three square meals. Ó dẹ̀ hàǹtì lórí ẹni tó ń afford ẹ̀. Ebi yẹn dẹ̀ ló máa pa ẹ́ kú. Ebi yẹn ló máa pa ẹ́ kú. Àwọn ọmọ ò ní ṣoríire láyé. Olórí burúkú, olòṣì. Gbogbo ẹ̀kẹ́ ẹ̀ ló papò bẹ́ẹ̀ tí yà ń jẹ. Iṣẹ́ àti ìṣe ti bá múlẹ̀. Gbogbo ẹpọ̀n ẹ̀ ló ti sá wọnú. Gbogbo ọkùnrin ló ní báàgì ẹpọ̀n. Báàgì ẹpọ̀n tiẹ̀ ti slack. Olófo ẹni kó bọ́ pátá ẹ̀ ń sìn. Ẹpọ̀n ẹ̀ máa dàbí ẹpọ̀n àgbo ní táwọn ṣe jọlọjọlọ lábẹ́ ẹ̀. Very stupid and nonsense, nonsense and ingredient human being. Olòṣì. Anywhere tó bá ti rí pé wọ́n ń gbèjà Lizzy Anjorin báyìí, ó máa lọ máa comment síbẹ̀ ni. A máa comment, a máa manipulate ni. Títí ẹ máa ta, títí ẹ máa bàjẹ́. Gbogbo yín pátápátá kẹ̀ lóde kí Lizzy Anjorin kí ọmọ kan tó ń ṣe ìgbéyàwó, tí yín máa ta ni, tí yín máa ta ni. Gbogbo congratulation tẹ̀yìn kí o tí tó dandan ní kẹ́dọ́ ti di Lizzy Anjorin ni. Dandan àbúrò jẹ́ pé Lizzy Anjorin ló ṣèyàwó fọmọ kẹlẹ́ wọn sọ pé kí ẹ̀yìn oníbo kó máa kí Lizzy Anjorin. Ìgbà tí Lizzy Anjorin ṣe California Paradise sáwọn èèyàn kí Lizzy Anjorin congratulation, ṣé rí kí ọ́nìbó kí ni? Àbẹ́fẹ́ ṣòfò ọmọ ni? Gbogbo yín fẹ́ ṣòfò ọmọ ni? Àbí bàtí Lizzy Anjorin bí Florida, ṣé yọ́nìbó kí ni? Ẹ fẹ́ sọ́rí burúkú kúrò láyé ni? Ẹ fẹ́ wẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ kúrò láyé ni? Ẹ máa ṣòfò dànù ní sá máa wá yín tì, wọ́n máa gbé yín gbì tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ ní ṣoríire, èyí olórí burúkú àsìndẹ̀ yìí. Very stupid set of people waiting for Lizzy Anjorin congratulation. Ẹ má jẹ́ kí n ṣe pé tó bá congratulation Lizzy Anjorin lẹ́ ń ṣe, ìyàwó mi mẹ́ni o. Ẹ ìyàwó máa mẹ́ni, àbá lọ ṣe sọ, ìyàwó máa mẹ́ni o. Tẹ́ ẹ bá tún dúró pé kí Lizzy Anjorin máa ní kí ìyàwó mi kẹ́yìn ìyàwó kó mẹ́ni. Ẹ jẹ́ kó rí yín pé o, ẹ jẹ́ kó rí yín pé kàkà kíkì ní ṣàgbákò ẹkùn, kó ní kálukú ṣọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, kí oníkálukú kó ṣọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹni tó bá fẹ́ wọ̀n kú dànù, tó ò fẹ́ jẹ́ kí wọ́n gbé òun gbìn bíi ti ọ̀gẹ̀dẹ̀, tó ò fẹ́ kúkú òfò. If you come outside the area and say Lizzy Anjorin should congratulate her enemy, gbogbo yín máa ṣòfò ni. Ọ̀tá máa ṣe, ọ̀tá máa jẹyọ nínú ayé yín ni. Orí yín burú ni, orí yín burú ni. Délé, Délé Àìná, let this be the first and the last I will ever see your comment against Lizzy Anjorin. Otherwise, if I see any of your comments again, you will pay for it. You will pay for it with your family. I will make sure they drag you like I pass my generator neighbor. Olòṣì, olóòrùn, onípalẹ́pọ̀n. Ó dàbọ̀ jàre.